Bí ilẹ̀ Ìbàràpá ṣe rí lásìkò yìí kò tẹ́ wa lọ́rùn rárá, Ọ̀nàrẹ́bù Gbémilékè Ọ̀làwòrè ló sọ bẹ́ẹ̀. Onímọ̀ nídìí ètò òṣèlú àti aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Gbémilékè Ọ̀làwòrè náà ni ó ṣe àkàwé ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ eléyìí tí Ìbàràpá ń fi ojú winá rẹ̀ lọ́wọ́ yìí látàrí ìṣèjọba eléyìí tí ó ń bẹ lóde tí í ṣe ti ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn ìfiléde wọ̀nyí náà ni ó wáyé lásìkò tí ó ń bá ikọ̀ akọ̀ròyìn Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Ọ̀nàrẹ́bù Ọ̀làwòrè Gbémilékè náà ni ó kòrò ojú sí bí gbogbo ètò ṣe dẹnu kọlẹ̀ ní ilẹ̀ Ìbàràpá. Àánú Olúwàpọ̀ Ògúnníyì mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún wá.
Ọ̀nàrẹ́bù Ọ̀làwọ́ọ́rẹ́ Gbémilékè tó ti fìgbà kan rí jẹ́ alága ìjọba ìbílẹ̀ Àárín-gbùngbùn Ìbàràpá, ìyún ní Ìbàràpá Central Local Government, kọ̀rọ̀ ojú sí bí gbogbo ètò òṣèlú ṣe mẹ́hẹ ní agbègbè Ìbàràpá lọ́wọ́ yìí. Lásìkò tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá fọ̀rọ̀wérọ̀ lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 26 oṣù kẹta ọdún 2022, onímọ̀ nípa òṣèlú ọ̀hún tó ti di oríṣiríṣi ipò mú nínú òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àlàyé pé ìṣèjọba tó ń bẹ lóde báyìí ní ìpínlẹ̀ náà kò tẹ̀lé àwọn àlàkalẹ̀ rere tí ìṣèjọba àná tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC gbé kalẹ̀, léyìí tí ó ti mú kí ìfàsẹ́yìn bá ẹkùn Ìbàràpá, pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ Àárín-gbùngbùn Ìbàràpá. Ọ̀nàrẹ́bù Ọ̀làwọ́ọ́rẹ́ tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé níṣe ni gbogbo nǹkan dúró rigidi níjọba ìbílẹ̀ ọ̀hún láì sí ìtẹ̀síwájú kan bó ti wù kó kéré tó.
Orúkọ mi ni Honourable Prince Ọláwóore Gbémilékè Bọ́lá. Mo wá láti ẹkùn Ìbàràpá ní Ọ̀yọ́ State. Ọlámọ Olúdèrè ni mí ní ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Ìbàràpá ní tí í ṣe Igbóọrà àti Ìdèrè. Bẹ̀rẹ̀ tó fìgbà kan jẹ́ alága ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Ìbàràpá tí í ṣe Igbóọrà Ìdèrè fún ọdún 3 between 2012 to 2014. Ìbàràpá, ètò òṣèlú tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kò tẹ́ wa lọ́rùn, torí ìjọba àwọn alábùradà ló wà ńbẹ̀ tá à ń pè ní PDP. Gbogbo legacy tá a ti lé ńbẹ̀ àbá bẹ́ẹ̀ mọ́. Nígbà táwa fi wà ńbẹ̀ tí progressive fi ń ṣèjọba, a rí i pé we tied our road, rural electrification wà through Ajímọ̀bí. A rí i pé láti gbẹ́ borehole sí gbogbo ìgbèríko. A dẹ̀ rí i pé ọ̀nà a ṣe ala ọ̀nà síbi tí ò sọ́nà tá a try láti rí but fún àṣeyọrí ọ̀gá Ajímọ̀bí ńgbà ń wà ń bẹ̀, wọ́n kó equipment fún local government láti lè fi ṣọ̀nà, èyí tá a fi ń húgi, èyí tá a fi ń lọ́nà, èyí tá a fi ń grade ọ̀nà. Wọ́n gbé engine borehole fún wa tá a gbé lọ sí gbogbo ìgbèríko wa tẹ́ pé à ń fi ń ṣe. Wọ́n dẹ̀ ràn wá lọ́wọ́, ó jẹ́ kí ìjọba wa ó wà popular ńgbà yẹn, tẹ́ gbogbo àwọn yẹn ń credit ìjọba wa. Schools, we build schools. A ró àwọn èèyàn lágbára, àwọn obìnrin wa a ró wọn lágbára, àwọn ọ̀dọ́ a ró wọn lágbára. A dẹ̀ pèsè iṣẹ́ fún wọn, iṣẹ́ tíṣà, iṣẹ́ ìjọba ìbílẹ̀, àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, àṣẹ gbogbo wọn lóríṣiríṣi ọ̀nà lágbára wa àwọn ọ̀dọ́ lágbára. It's quite unfortunate, ó ṣe wá láàánú pé ètò ààbò Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ mẹ́hẹ, pàápàá jùlọ lórí àwọn ajínigbé, àwọn Fúlàní darandaran. Wọ́n ti lé gbogbo àwọn àgbẹ̀ kó lónú oko wọn, wọ́n ti lé wọn wálé. Kódà gan wọn ò jẹ́ kí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn, wọ́n ń kidnap wọn, wọ́n ń gba machine wọn, wọ́n ń jólé wọn, wọ́n ń ba èrè oko wọn jẹ́. Eléyìí fún wa ní ẹ̀dùn ọkàn púpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ pé kò sí ìfọ̀kànbalẹ̀ fún wa rárá tán. Àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba wa, wọ́n gbìyànjú o, wọ́n ṣèpàdé àti ní àwọn ojúlẹ̀ lálẹ́ fi tí wọ́n rí, wọ́n ti ní wọn báyìí nílùú kọ̀ọ̀kan, lágbègbè kọ̀ọ̀kan, tó jẹ́ pé kọ́kọ́ọ̀bù ẹsẹ̀nsì àwọn ajínigbé lọ́la yẹn. Ètò ààbò ara wa ìgbòròlú ó ti ràn wá lọ́wọ́ lọ́wọ́ àwọn fìgìláńtẹ́. Wọ́n ti jẹ́ kí ẹ̀bẹ̀ tó bá yẹ pé ìjọba Ọ̀yọ́, à ń rọ̀ wọ́n, à ń bẹ̀ wọ́n pé kí wọ́n kún wa lọ́wọ́ pọ̀ sí pé à ń appeal to Ọ̀yọ́ State government, the Excellency Governor Ṣèyí Mákindé, pé kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n stand to our aids, káwọn ràn wá lọ́wọ́ ní Ìbàràpá, káwọn rí i pé ètò ààbò Ìbàràpá Ó mú yẹn rè dókun, pàápàá jùlọ ní gbùngbùn Ìbàràpá àti àríwá Ìbàràpá. Àwọn lọ́balọ́ba wa ń fẹnu kò ṣùgbọ́n ní Ìdèrè gangan bá ti kéré tó náà, a jẹ́ pé a ní àwọn aṣíwájú dáadáa, a sì ní ọba His Royal Majesty Ọba Kingsley Oyèlámì Oyèkọ́lá the second tí Onídèrè lúdèrè, wọ́n ń ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni a ní ti Olúọ̀fígbọ́ra, àwọn náà ń ṣe dáadáa. A ní Bàbáṣo, a ní Olúàṣọ, gbogbo wọn náà ń ṣe dáadáa. Ní àwọn lọ́balọ́ba yìí, wọ́n gún wọ́n ṣe dáadáa, wọ́n jọ ní ètò láti jẹ́ pé kí ìlú ọmọ àtùbà kó máa túṣẹ, pàápàá jùlọ nídèrè of recent ńlá ṣe àgbájọ tá à ń ṣe ìdáwọ́sọ láti lè tún ààfin wa ṣe, láti lè ní ààfin tuntun, láti lè ní gbẹ̀gàn ìgbàlódé tí ó lè gbà yẹn. A lè rí i pé àwọn lọ́balọ́ba àti àwọn aṣáwájú wa nílùú Ìdèrè, wọ́n ń gbìyànjú láti lè pé kí ìṣọ̀kan kó fẹ́rẹ̀ wálẹ̀.
Àánúolúwaápọ̀ Ògúnníyì ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.